Comedy skit lélẹ́yìí gbọ́dọ̀ jẹ́. Gbogbo àwọn tí wọ́n náà sign àwọn signature tó buwọ́lùwé tí wọ́n fẹ́ gbàjọba rèé o. Gbogbo wọn náà nìkan mú wọ́n ti fọwọ́ ara wọn kó bára wọn. Lẹ́tà ń rèé o, lẹ́tà tí wọ́n náà kọ sí UN. Ẹ̀yin èèyàn wa, lẹ́tà ń rèé o tí Dúpẹ́ Onítìrí tó fi ń parọ́ kiri, tó fi jáǹbòrè àwọn tó kó aṣọ ogun sí lọ́rùn, tó sì gbébọn sí lọ́wọ́ pé kán lọ́mọ ṣe jàǹdùkú ní ìpínlẹ̀ Ìbàdàn. Lẹ́tà tó lòun kọ sí UN rèé o, tó lòun pín káàkiri fún ìjọba Nàìjíríà àti fún àwọn gómìnà pátápátá. Òun náà ló pín, tó ṣe copy rẹ̀, ẹ̀dá rẹ̀ lé gbogbo àwọn ọmọ rẹ̀ lọ́wọ́ tí wọ́n fi ní ìgboyà láti ṣe ohun tán ṣe nìbàdàn. Ẹ jẹ́ a jọ gbọ́rọ̀ lẹ́nu méjì nínú wọn.
Onitiri is our, of course, leader.
Come again.
Yeah. Oh, that's the leader.
Sir, On that Saturday, what do you people went there for?
The world leader. Yeah.
Is it a declaration?
To celebrate, to rejoice, to celebrate a new nation that was born.
But you went there with armed.
Please do not rope, do not say what we did not do. We did not go with any ammunition. We did not go with any weapon. Please, I stand to be corrected. We did not go there. All this uniform you see me wearing, they just gave it to me here now. They just gave it to me here now. The police just gave it to me now, by force, by force. It was not my own.
But sir, We saw some videos on that day. You that some of you wore this thing.
Some of us. Did you see me there?
I wouldn't know because I wasn't there.
No, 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 no. I was not part of the people that wear the uniform.
Where were you arrested?
In the front of the secretariat, the state secretariat, Oyo State.
Okay, sir, please, you said
I'll just take it one after the other, please.
Made us to go there was what they tell us, that they have declared the interim government, that is Adele, that Adele is going to speak there, and Mama Onitiri sef is coming there. They say we should go there to stay until when those people arrive. I don't know him.
Those people engage you on online, not that you are seeing them. In the
I never see any one of them.
They usually engage you online meetings.
We usually talk on online.
Were you promised some money?
I was not promised anything. It is only what they tell us that when Yoruba Nation come, oh, people who are still got work, our children that has not got work, they will get work. I have seven children that I have. I'm a Yoruba man.
Yes. If this declaration were to be true itself, is it the right time when a Yoruba man is the president of the country that this should be declared?
Well, but it's not occur to me.
No, we are
Ẹ̀yin èèyàn mi gbogbo, ẹ jẹ́ àfúrá o. Ṣé ẹ sì rò wípé gbogbo ohun tí àwọn ọlọ́pàá yìí ń sọ fún wa náà ló rí bẹ́ẹ̀? Ṣé gbogbo ohun tí ilé ìwé ìròyìn náà ń gbé, ṣé bẹ́ẹ̀ ló ṣe rí? Ṣé ẹ rò pé ọwọ́ àwọn aráàbí mọ́? Ṣé ẹ sì mọ̀ pé àwọn kan ń sọ wípé àjọrò àjọsọ àwọn kan nínú ìjọba pẹ̀lú Dúpẹ́ Onítìrí lọ̀rọ̀ yìí? Ṣẹ́yìn ò lérò wípé wọ́n mọ̀ fẹ́ fi ọ̀rọ̀ yìí kó bá Yorùbá Nation ni láti fa ọwọ́ aago Yorùbá Nation sẹ́yìn? Lóòótọ́, àwọn tán mú ní secretariat tí wọ́n fẹ́ lọ ṣe ìwà aláàbí tán láwọn fẹ́ lọ gba ìjọba, gbogbo wa la mọ̀ wípé Dúpẹ́ Onítìrí ló wà lẹ́yìn wọn, ló rán wọn níṣẹ́, wọ́n sì ti mú wọn. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n tún wá kó jáde lẹ́yìn ìgbà náà, pàápàá jùlọ lára àwọn tí Hamzat Oríyọmí tán kó jáde, tí wọ́n sì fi hàn gbàǹgbàǹgbà wípé àwọn eléyìí wọn ìsara wọn, kí ló dé tí ọlọ́pàá tí wọ́n ṣiṣẹ́ ṣe tí wọ́n lọ kó ẹran mérò tán kó àwọn tí wọ́n wá lọ kó aláìṣẹ̀ mọ́ àwọn ẹlẹ́ṣẹ̀ tí wọ́n ń parade wọn? Wọ́n kó àwọn kan náà, wọ́n ní wọ́n kó aṣọ sí wọn lọ́rùn láì ṣe pé wọ́n wọ aṣọ. Bẹ́ẹ̀ ni wọ́n kó ọta àbọ̀n síwájú àwọn tí wọn ò sí lára wọn. Àwọn ọlọ́pàá yìí, ó dà, àwọn ò ní sọ tó wà lẹ́nu mi. Bẹ́ẹ̀ bá tún wo flag àsíá tí wọ́n ta sára àwọn mọ́tò, ẹ̀ rí dáadáa láìpẹ́ yìí. Ẹ wọ àwọn méjèèjì yàtọ̀ sí lẹ́tà tán láwọn kan sí UN àti àwọn ìjọba Nàìjíríà tí wọ́n ṣe portrait ẹ̀ gbangba gbangba, òun ló wà láàrin yẹn. Ṣùgbọ́n àsíá tán ta sára mọ́tò alákọ̀ọ́kọ́ àti mọ́tò funfun tó wà ní apá ọ̀tún yìí, ẹ rí pé ó yàtọ̀ síra wọn. Nínú àsíá alákọ̀ọ́kọ́, wọn kọ Yorùbá Nation, wọ́n fi bẹ̀rẹ̀ sókè. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá wo logo wọn, wọ́n ṣe àyídáyídá rẹ̀, wọ́n sọ di ti òmìnira 2022. Tẹ́ ẹ bá wá wọlé tán lẹ̀ sára mọ́tò tó wà ní ẹ̀yìn àwọn ọ̀kadà yìí, ẹ rí wípé wọ́n tún àsíá yẹn náà ṣe, ṣùgbọ́n wọ́n kọ Democratic Republic of Yorùbá náà kọ síbẹ̀ yẹn, kò ní Yorùbá Nation nínú. Eléyìí tán kọ Yorùbá Nation sára ẹ̀ ni mò ń pàkíyèsí yín sí. Ṣé ẹ lérò pé àwọn tán fẹ̀sùn kàn yín ni wọ́n mú eléyìí wá bẹ́ẹ̀, àbáwọn kan tí gbogbo wa ń lérò sí pé wọ́n lọ́wọ́ nú ẹ̀ tán bá ìjọba ṣiṣẹ́, tí wọ́n fẹ́ mọ̀ọ́mọ̀ mú Yorùbá Nation àti orúkọ wa wálẹ̀?
Ṣé kì í ṣàwọn ni wọ́n sáré lọ print míì tán lu gbogbo ẹ̀ pọ̀ mọ́ra wọn àti gbogbo ohun tó gbé Yorùbá Nation sórí? Ṣé kì í ṣe àwọn? Nítorí wípé ọ̀rọ̀ yìí ó díjú ju bẹ́ẹ̀ ṣe ń wò lọ o. Ó díjú o, ọ̀rọ̀ sùnùkùn ní ojú sùnùkùn láàfin wò ó, nítorí wípé ohun tó wà lẹ́yìn ẹ̀fà ó ju èje lọ o. Ẹ̀yin ẹ tún wo fọ́nrán yìí. Ẹ má bínú pé adorí ẹ̀ kodò sí apá kan kó lè fẹ̀, kó lè gba ojú kìíní nù, a sì fẹ́ gé kankan kúrò ńbẹ̀ kẹ́ ẹ lè rí. Ẹ rí wípé wọ́n ń kó àwọn èròjà àwọn Democratic Republic of Yorùbá, gbogbo ohun ìjà wọn nínú uncompleted building ni wọ́n ti ń kó jáde. Wọ́n ní lẹ́gbẹ̀ẹ́ hospital kan nìbàdàn kankan. Ṣùgbọ́n ẹ̀yin ẹ wo bí wọ́n ṣe ń kó jáde o. Ẹ wo àwọn ọlọ́pàá ìdàdà, àwọn ọlọ́pàá tán ní àwọn ń ṣiṣẹ́ rèé o, tí wọ́n fẹ́ ṣe investigation, iṣẹ́ ìwádìí. Ọwọ́ lásán láì wọ àwọ̀tẹ́lẹ̀ sọ́wọ́, ìyẹn gloves, ni wọ́n fi ń kó kínní jáde o. Tó sì jẹ́ wípé tán bá fẹ́ ṣe forensic investigation, kò yẹ kí wọ́n fi ọwọ́ lásán kó kínní jáde rárá rárá. Tá a la mọ̀ tó kó àwọn kínní bẹ́ẹ̀? Bóun náà ṣe máa mọ̀ wọ́n gangan tán tó bá tiẹ̀ wá jẹ́ pé wọ́n rí èèyàn mú, torí ọwọ́ wọn ti lù pọ̀. Tán bá ní kàn ṣe fingerprint báyìí, àwọn gan wọn ti kó bára wọn. Ara ń tà ń sọ nípa iṣẹ́ ọlọ́pàá rèé o. Kì í ṣe kákàn mọ́ gbé kámẹ́rà kí ká mọ́ dánu ẹ̀, wọ́n ṣe báyìí, wọ́n ṣe báyìí, ẹ̀ wọ́n kàn ti mọ́ fẹ́ sáré gba oríyìn. Ìyẹn kọ́, kàn ṣiṣẹ́ wọn délẹ̀délẹ̀ ni títí tán fi mú gbogbo ibi tán ti print kínní yìí, gbogbo ibi tán ti kó wá, gbogbo ẹ̀ ló wà. Àwọn tó já label lára rẹ̀, gbogbo ẹ̀ ló yẹ kí wọ́n kankan ṣiṣẹ́ ìwádìí lé lórí. Nigeria Police, ẹ wá ń fọwọ́ lásán ẹ fi ń kó àtìbọn náà. Ẹ̀rí kan nísìn, ó fi ọwọ́ lásán gbé lára àbọ̀n tán náà kó jáde. Ọwọ́ ló fi ọwọ́ lásán láì wọ gloves sọ́wọ́ ṣẹ́ tí wọ́n báwọn náà ń fọwọ́ kó eléyìí ò bójú mu. Ẹ̀rí ẹ̀rí àwọn international views tó bá ń wò wá, ẹ wò, ẹ wò ọwọ́ lásán, ẹ wò, ẹ wò ọwọ́ lásán náà fi ń rú gbogbo ẹ̀. Ẹ dẹ̀ sí ẹ tí ìmọ̀daràn nǹkan tán kójọ lẹ́sìn mú. Eléyìí ní agbára báwọn Nigerian police ń ṣe iṣẹ́ wọn, ó kù díẹ̀ káàtó. Bẹ́ẹ̀ sì ni gómìnà Ọ̀yọ́ náà sọ nínú ọ̀rọ̀ wọn tán sọ lánàá wípé lóòótọ́ àwọn kùdìẹ̀kudiẹ kan wà nínú operation tí àwọn ẹ̀ṣọ́ aláàbò ṣe. Ààrẹ náà lélẹ́yìí tí wọ́n ní wọ́n kó ẹran mérò tán, kó àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n iṣẹ́ ara wọn tán ló ń wọṣọ sí wọn lọ́rùn. Ṣé ìyẹn là ń sọ? Àbí kẹ́ ẹ mọ̀daràn gangan, ẹ má wọ́n daràn gangan, kẹ́ ẹ ṣe, kẹ́ ẹ fòfin, kẹ́ ẹ fi dè wọ́n. Ó dáa. Gbogbo ohun tá à ń sọ náà ni wípé ìbá dára, ìbá sàn tí àwọn ọlọ́pàá Nàìjíríà bá lè ṣiṣẹ́ wọn bí iṣẹ́, kàn ṣe iṣẹ́ wọn kó kájú òṣùwọ̀n. Bẹ́ẹ̀ sì ni àwọn oníwèé ìròyìn náà tí wọ́n ń sọ̀sọ́kùsọ lórí ọ̀rọ̀ yìí, tí wọ́n ń da lórúpọ̀ mọ́ sàpàtà, tí wọ́n ń sọ pé Yorùbá Nation ni, ó ti fi hàn gbangba gbangba ẹ́ gbogbo emblem, gbogbo nǹkan tán lẹ̀ máyà tí wọ́n kọ sí kínní, Democratic Republic of the Yorùbá náà kọ síbẹ̀. Àmọ́ bí tán ti rí lèyí tán fi tán kọ Yorùbá Nation sí o. Ẹ̀ ń bá kó wa tó dà pọ̀ mọ́ eléyìí tó jẹ́ original tán mú yìí, nǹkan ó ṣe ẹ̀mí ẹ̀ ń tàn o. Gbogbo àwọn tó fẹ́ mọ̀ọ́mọ̀ bá Yorùbá Nation jẹ́, à ń sọ fún yín, olóyè ti jáde, bẹ́ẹ̀ sì ni professor náà ti jáde wípé àwọn ò mọ àwọn ará bíi rí. Ẹ jọ̀ọ́, ẹ yé dárúkọ Yorùbá Nation sí gbogbo pálapàla ìṣù àpàlà tó wà nílẹ̀ yìí o. Àmọ́ nǹkan kan ń pa ẹ̀ basic.
Pastor.
Àwọn pump action yẹn yàtọ̀ síra wọn díẹ̀ díẹ̀. Ní base wọn ni mo rò wọ́n ti kó gbélé.
Àwọn lè wà ń bẹ̀ náà, ẹ̀yin lè wà ń bẹ̀, boss, ẹ̀yin dúró yìí ọlọ́pàá.
Èèyàn mi, bẹ́ẹ̀ bá ṣàkíyèsí dáadáa, gbogbo logo wọn tí wọ́n kó lẹ̀ ẹ̀gbọ́ àwọn rèé, kò sí èyí tán kọ Yorùbá Nation sí mẹ́. Gbogbo àyídáyídá ilé ìtàn wa kó mọ́ra àwọn ilé ìtàn lẹ̀ sára megaphone gan, òmìnira àti Democratic of Republic of Yorùbá náà kọ síbẹ̀. Ẹ wo gbogbo logo wọn rèé, gbogbo àwọn signature tán láwọn lọ sign sí ẹ UN nìyẹn. Kò sí gbogbo àwọn tó bá wá mú flag Yorùbá Nation mọ́ tán ránṣẹ́ bí ẹ ní délé o.